Pé méjì ní sànmọ́ alábẹ̀fẹ́ mi mọ̀ dé bójóde tó jinlẹ̀ o, ó lásà ò gbọ́dọ̀ di mẹ́rí. My brother, my sister, ẹ máa ń gbọ́ o, àlóyàgà tó gbádùn abẹ́fẹ́ o.
Alábẹ́fẹ́ mi máa dé.
Mo dé o.
Alábẹ́fẹ́ mi wọ̀lú.
Ó má ti wọ̀lú wá.
Alábẹ́fẹ́ àdé
olóye alábẹ́fẹ́ mi mà dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀, àlóyàgà tó gbádùn abẹ́fẹ́ o.
Ẹ jẹ́ mọ́ kí wá pé a kú iṣẹ́, a kú àtàárọ̀. Lọ́lá Ọlọ́run, lágbára Ọlọ́run, gbogbo alájèrè tá a fèrè ìjẹ̀kọ́ àrítajé ṣe àṣòwò àbòdì pàdé. Gbogbo ọlọ́jà pátápátá ni yóò tàtà jèrè. Gbogbo àwọn oníṣẹ́ ọwọ́ a máa rí ṣe, àtijọ́ àti mo ní nira. Gbẹ̀dẹ̀ ní dẹgbókò lágbàlá, gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ ní rẹ̀ fún etídò, gbẹ̀dẹ̀ náà làárọ̀ máa dẹ̀ wá láṣẹ Èdùmàrè. Gbojúmọ́ nílùú le, kò ní le mọ́ wa. Gbojúmọ́ ní nǹkan wọ́n, ìgbà ò ní gbà wá dànù lágbára Ọlọ́run. Mú kí gbogbo ọmọ Yorùbá níbikíbi tẹ́ ẹ ti láǹfààní láti mú kalẹ̀ towó mú tọmọ ní dédé àkókò yìí láti máa gbọ́ mi, láti máa wò mí. Àdúrà méjì péré náà ni: ojú inú àti tòde yín ò ní fọ́, etí inú àti tòde yín ò ní di. Kí n wá fi kẹta lé báyìí pé abẹ́rẹ́ náà ò ní gún ẹ́, ebi ọ̀pàpà ńlá ní jẹ́ bẹ́ẹ̀, ebi àárọ̀ ò ní pa yín, tọ̀sán ò ní pa yín, tálẹ́ ò ní pa yín. Bẹ́ẹ̀ bá ti ń tọ́ bàpò, ẹ máa rówó mú jáde. Owó lẹ fi ra dátà tẹ́ fi ń wò wá lágbára ọlọ́, iná ò ní tán wò yín. Mo ní ká sọ̀rọ̀ ńlọ bọ́yẹ ti gbọ́ wípé sàríà sàríà ó ń bọ̀, ó ń bọ̀, tá a ní ká máa di àwọn dé. Ṣùgbọ́n tó jẹ́ wípé àwa kan ti mọ̀ wípé gbogbo ara là á mú tó, tá a ti ń pariwo fọ́n rere. Òró la ṣe bí yọ̀ ya ìbúlọ́gbà ya. Ọ̀yọ́ là ń fọkàn sí, Ọ̀yọ́ là ń pariwo rẹ̀, Ìlọrin là ń fọkàn sí, Ìlọrin là ń pariwo rẹ̀. Èkìtì ní sàríà kóòtù ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá lílẹ̀, tó túmọ̀ sí pé ibi afojú òpó sí ọ̀nà ọ̀gbábẹ̀ lọ. Nbí tá a ti ń pariwo fọ́n rere gan-an, wọn ò tí ì fi lọ́lẹ̀. Nínú Èkìtì lọ́jọ́ Àlàmísì tó kọjá lọ, ìgbẹ́jọ́ bẹ̀rẹ̀ ní sàríà kóòtù ní pẹrẹu. Ńbo ni wọ́n fi kalẹ̀ sí? Ọjà Aba Central Mosque tí ń bẹ l'Adó Èkìtì gangan náà ni wọ́n ti jókòó ọ̀hún tí wọ́n ró dẹ́dẹ́dẹ́, tí wọ́n kàn dúdúdú. Wọ́n gbẹ́jọ́ méjì ń bẹ̀ lọ́jọ́ náà. Ẹjọ́ kí wọ́n gbọ́, ẹjọ́ àwọn lọ́kọláya, wọ́n dá kan, wọ́n sún kan sí ọgbọ̀njọ́ oṣù tá a wà yìí, ọgbọ̀njọ́ oṣù kínní. Now, nínú ìgbẹ́jọ́ àkọ́kọ́ tí wọ́n gbọ́, òun náà ni wọ́n ti yanjú aáwọ̀ láàrin tọkọtaya yìí nítùbínùbí. Aáwọ̀ ẹlẹ́ẹ̀kejì tí ìyàwó fẹ̀sùn kan ọkọ rẹ̀ pé kò sójúṣe tí bàbá ṣe lórí ọmọ, lórí àwọn ọmọ rẹ̀, ńlọ́jẹ́ kò ń gbé wa. Àwọn adájọ́ sàríà kóòtù àbí sàríà arbitration kóòtù àbí panel, wọ́n ní àwọn onílé délé yìí níjọ́ náà torí pé àwọn ò fẹ́ ṣèwádìí káwọn fìdí òtítọ́ múlẹ̀ kó tó di pé àwọn ọ̀dàjọ́ bó bá di ọgbọ̀njọ́ oṣù yìí. Ìyẹn apá kan. Apá kejì òun náà ni pé àwọn kábíyèsí kábíyèsí tí ń bẹ lẹ́kìtì, pàápàá jùlọ bàbá wa Ìwé Adó Èkìtì, ńgbà tí bàbá gbọ́ wípé sàríà mọ̀ ti bẹ̀rẹ̀ lẹ́kìtì o, bàbá ọ̀sọ̀ọ̀sẹ̀ wọ́n pè jókòó àwọn ìjòyè, wọ́n pè League of Imam, wọ́n pè Chief Imam, wọ́n pè àwọn tó jẹ́ kànrìnkànrìn nínú ẹ̀sìn Islam, wọ́n dẹ̀ pẹ́ni tó jẹ́ president Èkìtì Progressive Union àtàwọn lóko lóko láàrin ìlú sípàdé. Ń táwọn gbọ́ ńlẹ́lẹ́yìn o, ọ̀rọ̀ yìí ò nílé wọ́ o, kájọ́ dúró kẹ́kọ̀ọ́ dúró, káwá múrò ẹkùn káyìn lájá lọ́wọ́, kò ní ṣeé ṣe.
Kábíyèsí ní ńgbà táwọn wọ̀yẹ̀wò, táwọn ṣèpàdé àpérò pẹ̀láwọn èèyàn, pẹ̀láwọn ìkàn, pẹ̀láwọn olóyè, pẹ̀láwọn lóko lóko, ibi táwọn fẹnu kò sí ni pé Sharia court kankan ò gbọ́dọ̀ lálẹ́ ò lẹ́kìtì. Eléyìí tí wọ́n ti ṣe wọn, kí wọ́n fi ṣe ọ́ọ̀dẹ mọ́, kí wọ́n má jókòó rú ẹ̀ mọ́ o, torí wípé ìpínlẹ̀ Èkìtì olófin tó fààyè gba Sharia court. Wọ́n ní ìdí ni pé orílẹ̀-èdè Nàìjíríà ti lófin tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìpínlẹ̀ Èkìtì ti lófin tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ó fi ààyè gba ìbáṣepọ̀ àti ìbágbépọ̀ láàrin oríṣiríṣi ẹlẹ́sìn pẹ̀lú ara wọn, pé bàbá wa ní ká fààyè gba Sharia court àbí Sharia arbitration panel, kọ́mọ́ yà wá lẹ́nu pé ká tó ṣẹ́jú pẹ́ kó lójú tó ṣẹpẹ́, àwọn Kírísítẹ́nì ló dé, wọn á láwọn náà gbé panel kalẹ̀, àwọn oníṣẹ̀ṣe náà ó dé, wọn á láwọn gbé panel kalẹ̀. Inú mi dùn pẹ̀lú àwọn gbólóhùn yẹn, because tẹ́ bá ń fọkàn bẹ́mi Àkàndá bọ̀, ẹ rí i pé this is exact analysis tí mo ṣe. Èmi tiẹ̀ sọ wípé èmi ò sọ pé wọ́n gbé kalẹ̀, mo ní báwọn sàríà bá ti gbé tiwọn kalẹ̀, káwọn Kírísítẹ́nì náà bẹ̀rẹ̀ sí ní create tiwọn náà, káwọn oníṣẹ̀ṣe náà sì bẹ̀rẹ̀ sí gbé tiwọn kalẹ̀. Ọ̀rọ̀ tí bàbá wa Ìwé Adó Èkìtì tí wọ́n sọ, wọ́n ní based on this Sharia issue, I summoned the chief imam and his lieutenant, members of the Ewi in council, the president of Ado Ekiti Progressive Union and Ado sons and daughters to discuss the matter because it is a sensitive issue. We all listened and it appears they set up a committee at the Central Mosque with the intention to listen to disputes. According to them, they have good intentions and it was an internal arrangement that has nothing to do with any external person or somebody influencing them. Now, the same excuse táwọn tọ̀yọ́ mú wá ń gbà náà wípé Sharia court or Sharia arbitration committee or panel yìí kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹlẹ́sìn mi o, kódà gan kò ní nǹkan kan ṣe pẹ̀lú gbogbo mùsùlùmí, àyàfà àwọn tó bá nígbàgbọ́ nínú ẹ̀ nìkan tá a fi ní kò ní ṣe é ṣe bẹ́ẹ̀, kò ní rí bẹ́ẹ̀ mọ́. A máa dùn sọ lẹ́nu, kì í dùn practice. Wọ́n wá ní bákan náà ni pé kì í ṣe pé nìkan kan ló rán àwọn o, táwa mọ̀ tá a lè fọwọ́ ẹ̀ gbáyà wípé èèyàn ní bẹ nídìí orò lóru fi ń dún nàmùnàmù. Bí ọ̀bá làwọn tí wọ́n lùlù fóró mi wọn lábẹ́ omi, ohun ò ní dédé máa jójú ẹlẹ́yà lókè omi, because bí ọ̀bá ni tí ń push wọn wá ìtọ́ jẹ́ pé Sharia court ni wọ́n ronú nípa ẹ̀. Ẹjẹ́ àsọgbọ́rọ̀ bàbá wa Ìwé Adó Èkìtì tán. Bàbá ní, "I told them the mood of the nation will not allow such to happen now, that they should revert to now the founding fathers of the mosque has been settling dispute in the past without setting up committee." At least bíjà bá wáyé láàrin tọkọtìyàwó, tẹ́ ní màmù ní mọ́ṣáláṣí gẹ́gẹ́ bí olórí ẹ̀sìn tẹ́ fi ọ̀wọ̀ àtàpọ́nlé fún, ẹ lè involve wọn already láì set up any committee. Chief imam gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n, gẹ́gẹ́ bí onímọ̀ nínú ẹ̀sìn, wọ́n gbà yín níyànjú pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n wọnú Quran, wọ́n wọnú hadith lóríṣiríṣi, wọ́n ṣàkàwé ọ̀rọ̀, wọ́n dẹ̀ sọ fún pé kẹ́ ẹ fi sùúrù sí, kẹ́ ẹ na sùúrù sí. Tẹ́ ẹ bá gba ọ̀rọ̀ sí chief imam lẹ́nu, kó dìbà tán bá set up committee. Bí ọ̀bá wa yanjú lọ́dọ̀ chief imam, èmi mọ̀ wípé ìran Yorùbá ní mọ́gàjí alólórí agboolé aníbálé. Mò ń bọ̀ ní gbogbo bẹ̀rù sọ wá ní, "I told them that there is no need for the committee and they should dissolve the committee henceforth. That is the decision of the Ewi Council and that is the decision of all Ado sons and daughters. The panel stand dissolved. If we should allow such committee, the Christians too we want to set up committee in their various churches, the traditional worshippers too, and before you know it, it will lead to crisis."
So ọ̀rọ̀ bàbá wa Ìwé Adó Èkìtì náà ni gbogbo ọmọ Yorùbá stand with. Ńlá dúró lé wípé no Sharia court in Yorùbá land, no Sharia court in South West. Àwọn tó ń jẹ́ lórí ẹ̀sìn Islam ní Ẹdó, ní Delta, àwọn náà wà nípàdé pẹ̀lú àwọn kábíyèsí Ìwé Adó Èkìtì. Kí n tó reflect lórí ẹ̀, ẹ jẹ́ sáré gbà ìṣẹ́jú 2 nínú ìṣẹ́jú yín. God bless you all.
Ẹ kú déédéé àkókò níbi tẹ́ ẹ bá ti ń gbọ́ mi. Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ ní Àyọ̀kẹ́ Olórìṣà, aṣíwájú ìyálóde fún ìlú Ìpàṣà, ìyálóde Àgbẹ̀kọ̀yà fún Ọ̀yọ́ State, ìyálájẹ́ ọ̀jẹ̀ Ọ̀yọ́ Empire, ìyámòkun àgbáyé. Ojú tẹ́ ẹ fi ń wò mí ò ní fọ́. Ìṣọkùnrin ní ìṣobìnrin, ìṣọmọdé, ìṣàgbàlagbà ní wò mí, ẹ̀yìn fìnira ṣayé o. Torí ifá kan ní babaláwo mo yìnbọn rú, Ọ̀rúnmìlà mo yìnbọn lù. Àpá ní olé sí àwòrán bàbá Òdùà, èèyàn tó bá dògùn dámọ̀rógbó ọ̀sán gbẹ̀kú àti gbẹ̀ẹ́dá wọn ayé ò fi pamọ́ sí lọ́wọ́ mi pé ẹ mú wa o. Èmi náà tún ní ìyálóde Aláàfin nílùú Ọ̀yọ́. Ojú yín ò ní fọ́ o. Ṣé mo bá yín dáadáa o? Wọ́n ní fi mí pamọ́ kí n pa ọ́ lórúkọ tí wọ́n pe àrùn, tú mi jáde kí n gbọ́ sílẹ̀ lórúkọ tárùn jẹ́. Èmi tí mo bá yín sọ̀rọ̀ láti Ọ̀yọ́ Aláàfin ni mo ti ń sọ̀rọ̀. A ní oríṣiríṣi nǹkan tá a lè lò fún ìtọ́jú ara. Kì í ṣètọ́jú ara nìkan, nǹkan tó bá fẹ́ ṣàyẹ̀wò nípa àgbésí ayé rẹ, tó fẹ́ mọ obi tó gún ti ń jà ọ́ gangan. Ẹlòmíì máa wálé ayé o, bó ṣe gbogbo èèyàn tó wáyé ní ológo, wọ́n ra ògo fẹ́lòmíì ní ó fi rógo rẹ̀. Ọmọ ẹlòmíì ń jalè, ọmọ ẹlòmíì ṣèṣekúṣe ń mugbó, ọwọ́ à ń fi oògùn ẹ̀tẹ̀ wo làpálàpá ìkan bílẹ̀ ni. Elédùmarè dá àwọn kan tó kólé ayé lé wọn lọ́wọ́ tí agbára sì ń bẹ. Tẹ bá fẹ́ wá mi wá, Ọ̀yọ́ Aláàfin mo wà. Tẹ bá ti débi gbogbo lọ́yọ̀ọ́, ẹlẹ́ńlọ lé ìyá gbogbo ní Ọ̀yágbẹ́. Kò sí ẹni tí ò mọ̀dọ̀ mi, àtọlọ́kadà ni àtẹ̀yàn tẹ́ ẹ bá ti rí tí ń lọ ni pé dákun, ilé ìyá gbogbo là ń lọ lọ́yàgbẹ́, ó mú yín dọ́dọ̀ mi. Nọ́mbà mi ní 08059856632. Lẹ́ẹ̀kan sí, 08059856632. Ṣé ẹ rí ọṣẹ ilé tí mo gbé dání? Ọṣẹ ajé ni. Béèyàn bá ń wẹ̀ ẹ́, ajé ara rẹ̀ ó jí pépé, yóò ràjé ná, yóò ràjé lò, ọ̀nà tó ní dímọ́ mọ́ o. Torájé náà ni òrìṣà owó. Olókun ló sì lajé, olókun sàn ní adé anamọ́náyé ọ̀nà gbàlagbà ságìlọ̀gìlọ̀, ajé òní sálẹ̀ ẹnì kọ̀ọ̀kan yín. Eléyìí ọṣẹ atúndè ni. Àìmọye èèyàn ló wà nú òdè, àìmọye èèyàn ló wà nú ogun tí ó mọ̀. Ẹlòmíì ó mọ rìn lọ lórí òfurufú, yóò pé òun forí kó jàǹkáwọ̀. Ẹlòmíì ó mọ jẹun látòjúran, yóò sì jẹ́ dójú ayé. Àfàsẹ́yìn ni o, èèyàn ní débi tí ń lọ bọ̀rọ̀ tí ó bá mójútọ́rọ̀ gbèsè ayé rẹ̀. Ọṣẹ yìí tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní wẹ̀ ẹ́ rí gbogbo àlàáfíà. Ẹlòmíì ọ̀tẹ̀ mọ́ gbóbi sùn lójú oorun, ẹlòmíì obìnrin ni wọ́n mọ̀ bá sùn lójú oorun. Kì í ṣàṣeyọrí gidi o, àṣeyọrí burúkú ni. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní lo ọṣẹ yìí, ogún òṣè. Ṣé ẹ wá rí ọṣẹ eléyìí? Ọṣẹ pègún ni. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní ìwẹ̀, ogun burúkú ti kó ilé ayé rẹ o, ó ti pègún nìyẹn. Ọṣẹ pègún lélẹ̀, àdúrà yìí ó gbà o. Ṣé ẹ wá rí ọṣẹ eléyìí? Àwẹ̀ ríre ni. Kò sí béèyàn ṣe máa ń wẹ̀ tí ò ní ríre. Téèyàn bá bẹ̀rẹ̀ sí ní wẹ̀, wọ́n mọ wáyàn fún nǹkan ọlá, wọ́n mọ wáyàn fún nǹkan ọlà. Gbogbo ibi téèyàn bá sì dúró sí láàyè, ó ti gbà á. Ìnira ò ní dé bá yín o. Ṣé ẹ wá rí eléyìí? Ọṣẹ ṣe mí kó kú ni. Téèyàn bá pógun tí máa ń ṣàṣọ ògùn òṣè, wọ́n fọjọ́ ọlọ́jọ́ yọ yàánú. Ṣé ẹ rí eléyìí? Ẹlòmíà ní ẹ gbogbo ara ń rò òun, orúnkún ń dùn òun, ẹsẹ̀ ń rò òun, ìbàdí ń rò òun. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní fipá, ó ti bọ́ ní ogun mi. Ṣé ẹ wá rí eléyìí? Ẹ mo ní stroke ni. Stroke pọ́nà tí wọ́n gbà wá, àmọ́ gbogbo ọ̀nà tí bá máa gbà wá kì í ní ìkápá rẹ̀. Tó bá ti bẹ̀rẹ̀ sí nílò, ti bọ́ lọ́wọ́ ogun ayé. Ṣé ẹ wá rí eléyìí? Ìdákọ́lẹ̀ ni o, ọkùnrin ni obìnrin ni. Ìdákọ́lẹ̀ àmọ́ sọ obìnrin náà tó yẹ kó tí bá ń ṣe nǹkan oṣù rẹ̀ kò ní wá déédéé, kò sì ní rí, kò ní rí bó ṣe yẹ kó rí. Ẹbí ẹ nǹkan ọmọkùnrin kéré ni, ilé ìsúnmọ́ obìnrin mi dáadáa ni, dẹ̀ẹ̀dẹ̀ tẹ̀ kan sùn ní. Tó bá ti bẹ̀rẹ̀ sí nílò, kódà ilé rẹ yóò tò yọ́nà ní gbọ̀nàgbọ̀nà. Nǹkan tí eléyìí ṣiṣẹ́ fún mi. Ṣé ẹ rí ìpara yìí? Ìpara àánú ni. Bó bá bẹ̀rẹ̀ sí ní lò ó, ra àánú lọ́wọ́ ọkùnrin, ó ra àánú lọ́wọ́ obìnrin, wọ́n mọ̀ fàánú wáyàn kiri. Àdúrà yìí ó gbà ó. Ṣé ẹ rí eléyìí?
Wọ́n ń pe àìsàn kan ní hepatitis B. Kò sí oògùn òyìnbó rẹ̀ tí tá a fi wò ní tí ó sì lọ pátápátá, tí nǹkan kan ò ní mú yàn mọ́, léyìí ó rí ilé ayé rẹ̀ ṣe rọrùn. Nǹkan pọ̀ lọ rẹpẹtẹ. Bó o fẹ́ woṣẹ́ wò ó, bó o fẹ́ ṣèkan ń bẹ, ẹlòmíì ó pòun lo ṣẹ́ lo ṣẹ́, kò ṣiṣẹ́, nǹkan rẹ̀ ń bẹ. So àdúrà yóò gbà o. Orúkọ mi ni Aṣíwájú Ìyálóde, àbí ìyá gbogbo, àbí ìyá alájẹ ọ̀jẹ̀. Èmi náà sì ní ìyálóde fún àwọn Àgbẹ̀kọ̀yà lọ́yọ̀ State. Ẹ kì í dùn pọ̀, a lè sọ gbogbo nǹkan tán lórí agbègbè. Ìwọ tí wọ́n bá ní rí nǹkan sí lọ ṣe. Nǹkan ń bẹ, ẹgbẹ́ ń bẹ, ajé ń bẹ, lọ sájé. Ẹ ṣáájé kí gbogbo nǹkan yóò dùn kó tòrò. Ọwọ́ á fẹ́ gbẹ́rù ní o, kò sí ìlú táì gbẹ́rù lọ. O fẹ́ DHL ẹrù ní, o fẹ́ ìlú kan ló wà ní, á gbé lọ DHL. Gbogbo tẹ́ ẹ bá ti fẹ́, ìrọ̀rùn lọ́wọ́ yóò bá. Ẹ wọ́n lọ́sẹ̀ dé àwọn olùkọ́sẹ̀ ọ̀pẹ́ dé àgbègbè lọ́rùn ní nǹkan kí mò ń sọ̀rọ̀ lónìí. Oṣù olè yí àjẹ olè ní bá ní sọ̀rọ̀, torí bọ́mọ kékeré bá jí tó bá mọ́ṣẹ́ lọ́wọ́, wọn ní ó ṣe. Àgbàlagbà ló jí tó mọ́ṣẹ́ lọ́wọ́, wọn ní ó ṣe. Gbogbo àtúndúrà tí mo ṣe fún yín, ìre tí mo wú fún yín lónìí yóò ṣe mọ́ yín lá o. Ẹ wà ní dòkú tọmọtọmọ oníṣe kúkú kọdún parí, torí wọn ló ku olókun bàtà sí ẹ̀yìn kése lọ fọ́ṣẹ̀ ẹ̀ ní sunkún o. Ọ̀kan ṣoṣo báyìí lè kó asítí kígbe kúká òkè lọ́jọ́ wà tí jẹ́gbẹ̀gbẹ̀dúnlógún ọlọ́jà. Òní láàmú, ọ̀la láàmú, ẹnu ẹnu lẹsẹ̀ fipá kúrò ojú ọ̀nà, apá ọ̀tá ò ní ká yín. Nọ́mbà mi rèé lẹ́ẹ̀kan sí i: 08259856632, 08259856632. Àdírẹ́sì mi, gbogbo ibikíbi tẹ́ bá ti ń bọ̀, tẹ́ bá ti dé Owódé lọ́yọ̀ọ́, ẹ béèrè, ẹ ní ẹ̀yìn lọ ilé ìyá gbogbo lọ́yàgbẹ́, ilé mi ni o. Àmọ́ ríra pọ̀ láyọ̀, ẹ̀yìn sunkún, ẹ̀yìn dẹni àlégbè.
Ẹ káàbọ̀ padà. Now, mo la fẹ́ reflect lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́kìtì, Sharia court tí wọ́n ní wọ́n gbé kalẹ̀, tí wọ́n bẹ̀rẹ̀. Wọ́n gbé lóko kan ni mò ń wá o. Ok, Sharia court abóńdà, Sharia court or Sharia arbitration panel ni wọ́n pè é. Gẹ́gẹ́ bí nǹkan tí kábíyèsí Èwe Adó Èkìtì tí wọ́n sọ, wọ́n ní àwọn baba ńlá baba wọn tó ń kọ́ mọ́ṣáláṣí ọ̀hún, ó ní bí wọ́n ṣe parí ìjà. Ẹ̀já wa sọ báyìí wípé ìran Yorùbá ó jẹ́ ìran tí Ọlọ́run ọba mi bless jù káàkiri àgbáyé. Mo láǹfààní àti sọ bẹ́ẹ̀. Kennedy tí mo sọ bẹ́ẹ̀ ni pé ìran Yorùbá ti ní ètò àtìlànà káwọn òyìnbó tó dé, àti ní ètò ìṣèjọba káwọn òyìnbó tó dé, àti ní chief of staff, àti ní chief of army staff. When we are talking about Ààrẹ Ọ̀nà Kakanfò, à ń sọ̀rọ̀ nípa chief of army staff. Àti ní Basọ̀run, chief of defence staff, àti ní Balógun. Ìyẹn òun náà ni olórí àwọn sọ́jà. Láì ṣe pé òyìnbó dé, òyìnbó kọ́ ló kọ́ wa, òyìnbó bá wa bẹ́ẹ̀ ni. Àti lọ́ba, ọba ti láwọn ìjòyè tó jọ ń ṣèlú, wọ́n lórúkọ ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n wá níṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ń jẹ́. Iṣẹ́ aṣípa ò papọ̀ mọ́ tàró, tàró ò papọ̀ mọ́ tọ̀dọ̀fin, tọ̀dọ̀fin ò bá tọ̀tún lọ, tọ̀tún ò papọ̀ mọ́ tòsì. Iṣẹ́ balógun yàtọ̀ sákọ́gun, abọ́ rẹ̀ dúró láàyè ọ̀tọ̀, adífàlà ń bẹ láàyè ọ̀tọ̀. Kálukú wọn ló ní role tí wọ́n ń play nínú ètò ìṣèjọba ilẹ̀ Yorùbá. Ọ̀kánjú àlámọ̀ṣe o lákẹ́ràn o, jẹ́jẹ́ lẹ́lẹ́sìn gbẹ́sìn lọ tá a ṣàrájú ká débẹ̀, ó wá destabilize ètò wa, ètò wa wà nítumọ̀ mọ́. Láyé àtijọ́, ọba ló nílẹ̀. Láyé ìsìn, kì í sọba ló nílẹ̀ mọ́. So like I said, bí kábíyèsí náà ṣe sọ pé ó ní báwọn bàbá yẹn ṣe ń yanjú aáwọ̀ láyé àtijọ́. Yorùbá lọ́rọ̀ tó bá ju ọmọ ilé lọ, ìyáálé ilé là á sọ fún.
Ntọ́ bá jù ìyáálé ilé lọ ńlá pé ọ̀rọ̀ ta ní kí baálé ilé ọmọ gbọ́, baálé ilé náà ni ó parí ẹ̀. Táwọ̀ bá ṣẹlẹ̀ láàrin ọkọ àtìyàwó, ìyáálé ilé ni ìyàwó ọ̀kọ́kọ́ rò fún ntọ́kọ mi ń ṣe fún mi rèé o. Ìyáálé ilé lè pa náà fúnra lára ẹ̀. Ilé tó bá wá jagbára ìyáálé ilé lọ ní wàá sọ pé ẹ wo bàbá, ọ̀rọ̀ àwọn ọmọ yìí tí ó ń légbà kan jọ̀rin lọ o. Lóòótọ́ ni ìyàwó fẹjọ́ sùn mí, àbí kó sọ pọ́kọ ẹ fẹjọ́ sùn mí, ó níyàwó òun ò ṣe báyìí, mo sì pé mo fọ̀rọ̀ wá lẹ́nu wò n tí ń fẹ́ jagbára tèmi lọ, mo ní ọ̀rọ̀ kan lẹ̀kan bá lé. Wọ́n sì sọ nítùbí nùbí kò sì ní kọjá inú ilé ń bẹ̀. Ìyàwó fìkúnlẹ̀ bẹ ìgbọ̀, ọkọ fìdọ̀bálẹ̀ gé, wọ́n dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn. Àtúnṣe sì wà láàrin wọn. Kò sábà sẹ́ni tí gbẹ́jọ́ lọ́kọ láyà lọ ilé ọba láyé ìgbà náà. Ńgbò tiẹ̀ jẹ́ pé bọ́ ọba gbéyàwó rẹ̀ lọ ilé ọba tó bá yìí rẹwà, kábíyèsí gbẹ́sẹ̀ lẹ́nu tiẹ̀ tánu. So kò sẹ́ni tí ó fẹ́ gbẹ́jọ́ ìyàwó ẹ̀ lọ sí ààfin ọba. Àláwọn àkókò náà kì í ṣe kábíyèsí ní máa ń dájọ́ ọlọ́kọ láyà. Ǹjẹ́ ẹjọ́ tó bá le tán ńlọba máa ń dá. Àwọn ìjòyè ní òpè bíríkótó pé bíríkótó ni wọ́n yanjú aáwọ̀ tí bá ń ṣẹlẹ̀ láàrin lọ́kọ láya. Àwọn baálé ilé a máa yanjú ìdálẹ̀, wọ́n á máa tó àlà oko. Ìkọ́sí àwọn ìṣẹ̀lẹ̀ tí máa ń ṣẹlẹ̀ láyé ìgbà náà nu, àwọn ìjà tí máa ń wáyé láyé ìgbà náà nu. Ọgbọ́kọ̀ mi, ọgbà ìyàwó mi ò dín tá à ń parẹ́ ní sí bíi tìgbà bíi ti ìsìn nígbà yẹn. Bó bá gbà ìyàwó ẹ, wọ́n lè pé owó orí tó san kíyàwó dá padà. Kò sẹ́ni tí ń pẹ́ nìkan lórí nǹkan, yàtọ̀ sí pé ẹ lágbájá ń dédé ń súnmọ́ ìyàwó mi, ń bá ìyàwó mi lájọṣepọ̀, kó tó di pé wọ́n lè mọ́gùn. Níbi tí Yorùbá sì wá lè dé, tí Yorùbá dáa dé, Yorùbá yàtọ̀ sáwọn tó ń fi mọ́gùn ṣèkà o. Yorùbá kì í dédé lé obìnrin mọ́gùn torí pé ó ń lójú ìta. Tán bá mọkùnrin tí ń súnmọ́ ìyàwó wọn, wọ́n ó pè, wọ́n ó kìlọ̀ fún. Bí ìbáṣe tán lè kìlọ̀ fún, tán lè pè, wọ́n sọ fẹ́ni tó súnmọ́ kó bá wọn kìlọ̀ fún. Àwọn ń kẹ́fìn ẹ o, ẹnu ń kú o, kó rìn jìnnà síyàwó àwọn. Wọn yìí dédé lé obìnrin mọ́gùn láyé ìgbà náà. Ìsìn ló di mẹ́ta òní ní tó jẹ́ pé wọ́n lé mọ́gùn sára girlfriend, girlfriend ń lé mọ́gùn sára ìyàwó ilé, ọ̀rẹ́kùnrin ń lé mọ́gùn sára ìyàwó ilé, tó jẹ́ pé ọkọ rẹ̀ ní ó padà lù ú. Wọn kì í fi hàn fòògùn sábà fòògùn ṣèkà láyé ìgbà náà, torí pé oògùn kà lọ́lẹ́sì jù ní ọ̀wọ́n rárá. Lọ lò ó kó tó bá ti gbọ́sẹ̀ rẹ̀ kó wá bá mi ní àwọn olóògùn máa ń wí ńgbà náà. Bàbá, èló ni kí n mú wá? Èló ìlú wa ń sọ pé èló ni kò mú wá? Rèé gbọ́sẹ̀ rẹ̀ wò ná, rèé lówó. Bó bá jẹ́ bí ọ̀jẹ́ kó wá fún un lábọ̀, òun yẹ̀mí láwo. Ògùn oríire nìkan ni wọ́n máa ń pé àròrí kinní kan, àròrí ara àyè rè láàfin ṣé o ìbádogójì rọ̀ wájà, òun náà máa sáré kiri kẹ̀tíkẹ̀tí. Now, gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ, ìran Yorùbá létò, ìran Yorùbá ò ní èdè Sharia àti òfin rẹ̀ o, àtìlànà rẹ̀ o, àtàgbékalẹ̀ rẹ̀ o, àti purpose ẹ̀. Ìran Yorùbá ò ní èdè kankan ń bẹ̀ rárá rárá. Now, níbi tí máa ń bí mi nínú, tí ń bí mi nínú lórí àwọn ọ̀rọ̀ yìí ni pé ó ṣe wá jẹ́ pé ilẹ̀ Yorùbá ń táwa wá rí ronú nípa ẹ̀rí àrònú pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tá a fi ń sọ̀rọ̀, àwọn èèyàn kan wọ́n ronú ẹ̀. Èmi àtàwọn èèyàn mi jókòó wípé àwọn tó ṣe ẹ̀rọ ìbánisọ̀rọ̀, bóun náà ṣe ronú débẹ̀? Panel tó gbé nǹkan tẹ́tẹ̀ẹ̀tẹ́ dúró, bóun náà ṣe ronú pa panel o? Ìlà tẹ́rẹ́tẹ́rẹ́ tán fà á bẹ̀ tó dẹ̀ níṣẹ́ tó ń ṣe, bóun náà ṣe ronú débẹ̀? Àwọn kan ló ronú débi bátìrì tí gbogbo fóònù ń lò, àwọn kan ló ronú débi chájà tí ọmọ charge ẹ̀, àwọn kan ló ronú nípa charging port, àwọn kan ló ronú nípa gbogbo àwọn tó wà nínú ẹ̀, àwọn kan ló ronú nípa guide ojú ẹ̀, àwọn kan ló ronú nípa ntẹ́ fi ń yí lẹ́yìn tá a máa ń pè kí náà máa ń pè náà pouch. Àwọn míà ní condom, ìkan wà tán tí máa ń bá wá ńgbà náà, condom náà ń pè é.
Àwọn kan ló ronú nípa ẹ̀. Oríṣiríṣi cable, àwọn kan ló ronú nípa ẹ̀. Oríṣiríṣi power bank, àwọn èèyàn kan ló ronú nípa ẹ̀. Dọ́símì báwo ò ní ronú láti ronú débẹ̀? Kámẹ́rà la fi ń ṣe program yìí, àwọn kan ló ronú nípa kámẹ́rà, bóun náà ṣe tó lens papọ̀ mọ́ra wọn dé viewfinder, bóun ní ṣe ń record, bóun la ṣe ń set ẹ̀. Kí ló dé táwọn ò láròjinlẹ̀ dé gbogbo eléyìí tó jẹ́ pé sàríà ló wá jẹ wá lógún? Ẹjọ́ tí ò nídìí la fẹ́ máa dá. Àwa wé láwà ní bàbà tútú, àwọn mẹ́ta wá jókòó, wọ́n wé láwà ní bàbà tútú, wọ́n gbé kọ́rùn kọ́rùn, wọ́n wá láwọn ń gbẹ́jọ́ tọkọtaya, àwọn settle dispute. Dispute tó jẹ́ pé single person lè settle ẹ̀ lágboolé. Now, nǹkan ẹ̀sẹ̀ gbé committee gbé sharia court kalẹ̀ lé lórí yìí, customary court wà ńbẹ̀ tó ń gbẹ́jọ́ ọlọ́kọ láyà tí wọ́n dẹ̀ ń settle ẹ̀ dáadáa, wọ́n dẹ̀ yanjú ẹ̀, wọ́n dẹ̀ tó máa yanjú ẹ̀ ju ti sharia court lọ, because ok, irú eléyìí tán sọ pé ọkọ òṣojúṣe lórí ọmọ, tó bá jẹ́ customary court ni, wọ́n á mandate ẹ̀ fọ́kọ. Èèlò lọ́mọ fún wọn lóṣooṣù? 20,000 ní irọ́, ó kéré fọmọ mẹ́rin. 20,000 bó ṣé fẹ́ ìwọlé ná 20,000 fún ìdí oṣù kan? Torí owó tí mò ń gbà náà nígbà tó mọ̀ ọ mọ̀ ọ̀rọ̀ tí owó tó ń gbà kó tó di pọ̀ bẹ̀rẹ̀ sí ní yé mọ́lẹ̀ bí yẹ́dẹ́yẹ́dẹ́. Àwọn pé owó tó ń gbà kéré, ìwọ náà fi 20 sí kó jẹ́ 40, mọ̀ fún 40 lóṣù. Wọn gbọ́dọ̀ mẹ́jọ wá bí pò fún ọ o, tàbí kọ́ ọmọ mú wá bí kíyàwó ọmọ wa gbà mí lóṣooṣù. Wọ́n settle ẹ̀. Ilé tó bá dẹ̀ rí pé wọn ò lè settle, tó bá jẹ́ mọ́kàn túgbéyàwó ká, wọ́n tú ká. Àwọn kọ́ ní tó ń pè ní customary court, àwọn ìjòyè náà ni máa ń wà ńbẹ̀. Àwọn ìjòyè ìlú, àwọn àjọ, àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn àgbàlú ni máa ń jókòó sí customary court. Ńbẹ̀ náà ni wọ́n ti jẹ́jọ́ ẹ̀ landlord fẹ́ lé tenant kúrò nílé, landlord dẹrù mẹ́ta lọ́nà àìtọ́, because tenant mi ò fọkàn sí, àbẹ́lò mi ò fọkàn sí pé n bá ti gbé tenant mi dé kóòtù báyìí, kílẹ̀ ẹjọ́ dẹ̀ kán dẹ̀ lé kó lé ni, tàbí gbogbo ẹjọ́ tá a bá ti gbé lọ kóòtù, landlord náà ni ọjà rí. Kò rí bẹ́ẹ̀ o. Àwọn ọ̀jọ̀gbọ́n ni wọ́n ń bẹ ní customary court. Wọ́n ìdẹ́ ìfẹjọ́ ṣègbè, wọ́n gbọ́ tọ̀tún, wọ́n gbọ́ tòsì ni, wọ́n ìbribe èèyàn ń bẹ̀. Wọ́n gbọ́ tọ̀tún, wọ́n gbọ́ tòsì, àwọn àgbàlagbà ni wọ́n mọ́ wà ń bẹ̀. Àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì, wọ́n wá lè jẹ́lé ẹjọ́ làwọn náà ti fẹ̀yìntì, ó lè jáwọn agbẹjọ́rò tó fẹ̀yìntì tọ́já gbàlú ni wọ́n kò sí customary court. So wá ìta tó wá ní èdè sharia court, kí látò fóun ṣe? Wọn tí ì sọ pé ẹjọ́ kọ́kọ́kọ́kọ́ kan lọ́kọláya kan kọjá customary court rí. Mo jẹ́ tó ń gbọ́ pé appeal customary court tó wà. So a ní magistrate court, a ní high court, a ní supreme court, so we don't need sharia court nílẹ̀ Yorùbá o. Ìlú tán ti ń lo sharia court, kí ni ìdàgbàsókè tó dé bá wọn? Gbogbo orílẹ̀-èdè tán ti ń lo sharia, orílẹ̀-èdè wo gan lágbàáyé náà ti wá lo sharia báyìí? Orílẹ̀-èdè wo náà ti ń lo sharia? Kí ló tó jẹ́ bẹ̀yẹn ní ìrònú tí wá gbà lọ? Àwọn òrònú bá ṣe lè ṣe mọ́tò. Àwa tá à ń ṣe sàtà aláǹṣe sàríà nísìnyí, àwa la mẹ̀sìn, àwa la gbẹ̀sìn gbọ́, àwa la tẹ̀lé ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn tí wọ́n ṣe mọ́tò yóò gbẹ̀sìn gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ mọ́tò Japan ní ti ń wá, China ní ti ń wá. Àwọn dẹ̀ ní ọ̀gbẹ̀ẹ̀gbẹ̀ wọn ọ̀gbọ̀n nígbàgbọ́ nínú Islamic religion àbí Christianity. Japan fẹ́ lé mọ́bílì bọ́ lọ wà, wọ́n ti lọ́nà space dé, wọ́n ní missile tó lè rin gba mẹ́ẹ̀lì, wọ́n ní missile tán lè fi wó ilé tí ilé máa jẹ́ 10 tó jẹ́ pé yọkan tó fẹ́ wó nìkan náà máa wó. Àwọn ò ronú nípa eléyìí o. Sharia court là ń ronú nípa ẹ̀. Èmú fóònù níbí ẹ̀pẹ̀ tó wà ní London, ó gbọ́, ó dá yín lóhùn immediately. Ẹ wá béèrè pé kí náà kó sínú ẹ̀ tó ń jẹ́ kó ṣiṣẹ́ báyìí, kí làwa náà lè ṣe láti contribute sí society. Well, to the best of my understanding, kábíyèsí wa Ìwé Adó Èkìtì ni mo rí kí dáadáa bí wọ́n ṣe o.
Irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, irú ẹ̀ ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, irú ẹ̀ ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ lóńdó. Èkìtì ti láwọn ọ̀fẹ́. So kábíyèsí, àdé apẹ́ lórí o, bàbá wa, bàtọ́ pẹ́ lẹ́sẹ̀, ẹ̀sìn ọba ọ̀jẹ̀ kò pẹ́, àwọn olórí ó ṣiṣẹ́ ìbí pẹ́, ìrùkẹ̀rẹ̀ ọ̀jẹ̀ títí tí ọ̀jẹ̀ lọ́wọ́ yín yọ dọ́kẹ́ni ẹ̀ tí ìdàgbà lọ́jọ́ orí yín tọ́yẹ́ pé tẹ́ ẹ bá lo gba ọdún lórí àpèrè àwọn baba ńlá yín, á sì ká ní half a day lágbára Ọlọ́run. Kẹ́ pẹ́ bí ewé àpẹ́, kẹ́ tọ́ bí ewé atọ́ lágbára Ọlọ́run. Àkíkábíyèsí Ìwí Adó Èkìtì. Ẹ like, follow page mi lórí Facebook, Àkàndọ̀rọ̀ Awikonko lóko tèmi o. Eléyìí tí mo wí ò tí ì dìjà o. N tá ń gbìyànjú àti sọ fúnra wa ni pé ẹ jẹ́ á ronú nípa development, ẹ jẹ́ á ronú nípa innovation, ẹ jẹ́ á ronú nípa invention. Kí la ti invent rí? Kí ni tá a ti innovate tó wúlò fún gbogbo Africa countries tàbí tó wúlò fún West African countries, àwọn alámúlégbè wa, tó jẹ́ pàwọn la innovate ẹ̀ tàbí àwọn la invent ẹ̀ tó wúlò fún others? Tàbí òwò gan la ti invent, wo la ti innovate tó wúlò fáwa gangan, tá a lè sọ pé ní Nàìjíríà o, n ta innovate lélẹ́yìí, nílẹ̀ Yorùbá n ta innovate lélẹ́yìí? Adẹ̀lọ́jọ̀gbọ́n ni wá, alọ́mọ̀wé ni wá, alámòfin ni wá, alónímọ̀ ìjìnlẹ̀ ni wá. Ìmọ̀ ìjìnlẹ̀ wa, kí la fi ṣe? Ìmọ̀ ẹ̀rọ wa, kí la fi ṣe? Ọ̀jọ̀gbọ́n ọgbọ́n inú wa, kí la fi ṣe? Ìmọ̀ sáyẹ́ǹsì tá a lákọ́, kí la fi dà tó wúlò fàgbáyé? Àwọn Ọlọ́run ní fẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀ o. Kì í sọ̀rọ̀ ọjà, ọ̀rọ̀ àrònújinlẹ̀ ni. Ẹjẹ́ àjọ jókòó kájọ wò ó, kí làwa náà lè contribute sí society positively tí ló fi dàgbà, táwọn tí ń bọ̀ lẹ́yìn wa tí wọ́n fi gbé ìgbé ayé ìdẹ̀rùn. China ń lépa lójoojúmọ́ káwọn ọmọ wọn mọ̀ tọrọ jẹ. Àwọn dẹ̀ ló pọ̀ jù, approximately of 1.3 billion to 1.4 billion people. Three orí ẹ̀, àwa Nàìjíríà ò tí ì tó point three orí ẹ̀, àti ìtó 300 million. So kí ni làlẹ́ wa? Kí ni tá a dà? Ibi àṣìṣe sì tó ń yọ wá lẹ́nu. So the earlier the better tá a bá ronú sí. Sharia court, no going area nílẹ̀ Yorùbá. Sharia court, no going area ní South West. Ẹ like, follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Bẹ́ẹ̀ bá wá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi o. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú. Ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì. Àjù àṣẹ o.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show, onígbèmọ̀dé. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onígbèmọ̀dé.
Adéoyè Àbẹ̀fẹ́ Awíkòǹkò, gbákúgbàkọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkòǹkò lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀, ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awíkòǹkò gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́wọ̀n ti máa rí wò. Awíkòǹkò lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbogbo ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú lóúnjẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàdégbà.